Kú dédé àsìkò yìí níbi tí ojú yín ti ń wo iléeṣẹ́ Kí la rí gbọ́. Tí kábọ̀ sórí ètò bó ṣe ń lọ lórí Kí la rí gbọ́. Lórílẹ̀ Nàìjíríà, a ò ní rógun nílẹ̀ yìí o. Ẹ̀ ó tún di òkèèrè lọ́hùn-ún torí ohun kò kì í ṣe yẹn, kò ń ṣẹ̀kọ́, kò kì í ṣe àkàrà oṣù, kò kì í ṣe gàrí Ìjẹ̀bú. A ò ní rógun lágbára lọ́wọ́ Olódùmarè. Táíwò Atọ́lágbé lórúkọ mi. Lórí ètò bá ṣe máa ń ṣe ní gbogbo ìgbà wípé àwọn ìròyìn tó lọ káàkiri ilẹ̀ wa àti àwọn ìròyìn eléyìí tó ń jáde láti ilé àmúlùdùn òun làwọn máa mú wá fún yín. Ẹ ṣàfìdílé nǹkan kí ẹ máa jẹ gbádùn wa. Eléyìí tí a ó fi ṣíde lẹ́nu náà ló wá láti ọ̀dọ̀ Lateef Adédìméjì bí tó sọ wípé ìpèníjà ńlá ló máa ń jẹ́ fún òun nígbà tí wọ́n bá ní kóun kí ara òun bọnú ìṣe ọmọ ẹlòmíràn yẹn, kárátà. Ó ní pé ṣùgbọ́n Ọlọ́run ọba ó máa ń fóun ṣe.
Mo rí yín bẹ́ẹ̀ ṣe wo ọmọ yẹn lọ.
Àjẹ́ pé torí Wàhídì náà ló ṣe fẹ́ di sóyòyò tó ń bóra.
His music.
Kì í ṣe mímọ̀ ṣe mi, Ọlọ́run ọba náà ló ń fún rírọ̀ mí lọ́rùn nítorí fífi ara mi sí ipò kárátà ẹlòmíràn, Ọlọ́run ọba òun náà ni ó mọ bí ó ṣe máa ń parí iṣẹ́ náà. Òṣèrékùnrin Lateef Adédìméjì ni ó ṣàlàyé ọ̀rọ̀ yìí nígbà tí ó ń dáhùn ìbéèrè lórí àwọn ipa tí ó ti kó nínú àwọn sinimá tí ó ní ṣe pẹ̀lú ìtàn ayé èèyàn kan gbòógì lókè erùpẹ̀ tàbí yálà tí wọ́n ti di olóògbé. Gẹ́gẹ́ bí ó ṣe wí, eléyìí jẹ́ ìpèníjà fún òun, ṣùgbọ́n Ọlọ́run máa ń bá òun lọ́wọ́ sí i. Eléyìí tí ó ṣe ìpèníjà jù ní eléyìí tí ó ti kópa Bọ́lá Ahmed Tinubu. Ó jẹ́ ohun tí ó jẹ́ ìpèníjà nítorí wípé onítọ̀hún wà ní ayé àti àyè rẹ̀ tí òun náà yóò sì máa wò ó tí ó bá ṣe rẹ́gí tàbí bẹ́ẹ̀ kọ́. Paríparí gbogbo ẹ̀, ó ní òun dá gbogbo ògo àtọ́lá padà fún Ọlọ́run Olódùmarè torí pé òun ló ń jẹ́ kó di ṣíṣe, nítorí kíkó ipa tó ní ṣe nínú ìtàn àwọn èèyàn kàn déédéé di lemọ́lemọ́ fún mi. Gbogbo àwọn tó sì ń pè mí sí irú iṣẹ́ bẹ́ẹ̀ ni wọ́n mọ ohun tí wọ́n rí tí wọ́n fi rò wípé mo lè ṣe é. Lára irú àwọn fíìmù tí ó ní í ṣe pẹ̀lú irú iṣẹ́ báyìí, òun náà ni ti ìtàn olórin gbajúgbajà Àyìnlá Ọmọwúrà. Nínú oṣù kejìlá ọdún 2021 ní Lateef Adédìméjì àti olólùfẹ́ rẹ̀ Débímpé ṣe ìgbéyàwó alárinrin tí àwọn méjèèjì sì ń ṣe dáadáa níbi iṣẹ́ tí wọ́n yàn láàyò tí í ṣe iṣẹ́ eré sinimá.
Wo, in fact, wo bó ṣe wà yẹn, by force by fire, mo fi Olóhùn tó dá mi, mo fi búra ẹ fún ẹ bíi ọmọ yẹn ló máa padà ṣe kúkú nílẹ̀ sórí. Tó bá ti ṣẹ̀mí báyìí, máa lọ yín ọmọ yẹn lẹ́kẹ́sẹ́, á fi lùlù bá tiẹ̀ jẹ́, àgbo àlù ayé ẹ bàjẹ́. Wo, kò dẹ̀ sí nǹkan kan téèyàn kankan lè ṣe sí. In law, it is called two fighting. Ẹ̀yin obìnrin méjì ní no violence.
Kò yẹ kí adìyẹ máa jẹ ìfun ara wọn. Eléyìí ni ìwòye àwọn èèyàn lórí ayélujára sí àwọn òṣèré kan tí wọ́n ní àwọn ibìkan tí wọ́n fi ń kọ ìtàn jáde nípa ara wọn. Ó jẹ́ ohun tí ó ṣe ní láàánú lẹ́nu ijọ́ mẹ́ta yìí wípé àwọn póòsì àwọn òṣèré kan ní eléyìí tí ó máa ń fa ìtànkálẹ̀ àwọn àhesọ ọ̀rọ̀ kò bákùngbé tí wọ́n máa ń sọ sí àwọn òṣèré nígbà míì. Àwọn àhesọ ọ̀rọ̀ náà mìíràn kì bá má ti tó nǹkan lára àwọn ènìyàn tàbí kó jọ àwọn ènìyàn lójú, ṣùgbọ́n ibi tí àwọn ìtàn yìí ń bá jáde àti ọ̀dọ̀ irúfẹ́ àwọn tí wọ́n ti ń rí ìtàn yìí òun ló máa ń ya àwọn ènìyàn lẹ́nu. Eléyìí tí ó máa tún jẹ́ kí àhesọ ọ̀rọ̀ túbọ̀ pọ̀ sí i nígbà gbogbo, tí àwọn èèyàn sì máa tún fi ìtumọ̀ sí ọ̀rọ̀ àwọn òṣèré eléyìí tí kì í ṣe bí ọlọ́rọ̀ ṣe gbé e kalẹ̀ tí wọ́n ó gbé e kalẹ̀ bẹ́ẹ̀. Irú ẹ̀ ni ìròyìn ti Mercy Aigbe tí ó fi ń gbé òṣùbà fún olólùfẹ́ rẹ̀ tuntun Adéòtí, níbi tí onítọ̀hún ti gbé e jáde lọ fún oúnjẹ ọ̀sán, tí àwọn òkú imí ẹṣin dà sílé ẹran tí wọ́n ti fún ọ̀rọ̀ náà ní ìtumọ̀ burúkú látàrí kíkọ àkọlé headlines eléyìí tí ó lè mú ìdàrúdàpọ̀ wá tí ó sì mú ìtumọ̀ míì jáde lójú àwọn ènìyàn. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn olùka ìtàn lórí ayélujára náà ti mọ̀ wípé lọ́pọ̀ ìgbà àwọn àkórí yìí, headlines, ní kì í lẹ́sẹ̀ ńlẹ̀ tààrà, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lójú náà ti jẹ́ kí òpó wọn kí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti lọ yẹ̀ wò lásán òun náà ni. Iṣẹ́ ń lọ báyìí lórí sinimá tuntun tí ó máa jáde láti ọwọ́ mi, òṣèrékùnrin Yẹmí My Lover.
Inú mi dùn nítorí mo rí ìdíyà mi. Inú mi dùn nítorí ẹni my lover. Ọ̀làyà mi alálùfẹ́. Mo ní.
Fún bí àwọn Olólùfẹ́ gbajúgbajà òṣèrékùnrin Yẹmí Ayédùn, tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Yẹmí My Lover, ti fi dá wọn lójú wípé àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí iṣẹ́ kan eléyìí tí yóò jáde láìpẹ́, kí wọ́n má làágùn jìnnà fún bí wọ́n ṣe ń béèrè wọn lemọ́lemọ́ lẹ́nu ijọ́ mẹ́ta wípé ó tójọ́ mẹ́ta lórí ìtàgé. Òṣèrékùnrin Yẹmí My Lover gbajúgbajà fún eré olólùfẹ́ tí wọ́n gbé síta nígbà kan tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí gidi nígbà náà, tí wọ́n pe àkórí rẹ̀ ní Yẹmí My Lover, ní eléyìí tó ní í ṣe pẹ̀lú wọn àti ọmọbìnrin kan tí eré ìfẹ́ dàpọ̀, eléyìí tí ó jẹ́ ìṣẹ̀dá kan nínú omi. Iṣẹ́ Ọlọ́run Olódùmarè àwámárìdí ni. Lóòótọ́ ni wípé méjì méjì báyìí lọ́lọ́run máa ń dáyàn. Ní ibikíbi ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ni a ti máa ń rí àwọn ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ó jọ ara wọn bí ìmúmu tí wọn kò sì ní tán. Kódà àwọn èèyàn mìíràn wà tí ó jẹ́ wípé wọ́n ti fúnra wọn ní ìbáṣepọ̀ tàbí ṣalábàápàdé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ó tó bí méjì tàbí mẹ́ta tí wọ́n jọ rí bákan náà. Ọ̀rọ̀ ìjọra ẹni yìí kò yọ agbo òṣèré sílẹ̀, bí a ti rí ẹnìkan tí ó jẹ́ wípé àwọn méjì mẹ́ta náà yóò jọ. Èèyàn ò nílò láti jẹ́ ọmọ ìyá tàbí jẹ́ ẹbí kí wọ́n tó jọra wọn. Irú àwọn èèyàn wọ̀nyí náà ni Antar Laniyan pẹ̀lú òṣèré àti àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ kan, Ààrẹ Jàre Ayọ̀ Martins. Àwọn méjèèjì yìí ní ìhùwàsí àti àgbékalẹ̀ ọ̀rọ̀ bákan náà, yàtọ̀ sí wípé wọ́n jẹ́ ènìyàn gíga tí wọ́n sì ṣe gbọ̀ngbọ̀nràn bákan náà. Irú àwọn tí jíjọra wọn súnmọ́ra wọn gidi nígbà kan náà ni Akin Ọláìyá àti Saheed Balogun. Àmọ́ ní báyìí tó dàbí wípé ìgbà àti àsìkò àti ọjọ́ orí padà ti fi ààlà sáàrin wọn. Bákan náà ni Patience Ozokwo, Mama G àti Ìrètí Doyle. Títí di àsìkò yìí, Ìrètí Doyle dàbí àwòrán Mama G nígbà èwe. Sandra Achim àti Dayo Amusa. Ìrísí àwọn méjèèjì yìí fi hàn wípé méjì méjì ni Ọlọ́run dáyàn. Bákan náà ni Bùkọ́lá Àrùgbá àti aya Dàmọ́lá Ọlátúnjí ọkọ rẹ̀ tàtijọ́ Rálẹ̀ Àtàbíọdún. Bẹ́ẹ̀ ni kò jù báyìí lórí ètò bó ṣe ń lọ lónìí lórí ìkànnì Kílárí Gbọ́, tí máa padà wá nígbà mìíràn tí máa mú àwọn àtúpalẹ̀ mí àtàwọn ìtàn míì tó ń jáde láti ilé amúlùdùn wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ má gbàgbé, ẹ bá dòpọ̀ lórí ìkànnì yìí, ẹ yẹ wá wò lórí ayélujára káàkiri gbogbo social media platforms, ẹ rò wá níbẹ̀ kẹ́ ṣe béèrè.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.